Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́, bí ò lóyún, bí ò lárùn. Ajẹ́kó parọ́.
Ọmọ Kérúbù Séráfù ní bàbá Oyèdépò, Yídó Oyèdépò ti Winners, ìṣẹ̀dálẹ̀ tí wọ́n pàápàá Kérúbù Séráfù bí ẹ ṣe wò wọ́n yẹn, Mósè Orímọládé tó kọ́kọ́ dé, ẹgbẹ́ ni wọ́n. Nígbà tó dé sí kan, ìjà bẹ́lẹ̀ láàrin wọn, ìyẹn ló ṣe fa ìjọ wa yìí. Òun ni wọ́n kọ́kọ́ fi ẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ C&S. Ìjọ wa fẹ́ ṣe 100 ọdún, ẹ lè máa wò pé.
Kàsínátì kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká má parọ́.
Bí a ṣe ń sọ, ṣe rí Kérúbù Séráfù bí ẹ ṣe wò wọ́n yẹn, a pín sí ipa bíi méjì mẹ́ta wọ́n. Nígbà tí bàbá Mósè Orímọládé tó kọ́kọ́ dé, gẹ́gẹ́ bí ṣe sọ, ẹgbẹ́ ni wọ́n. Àwọn ẹgbẹ́ oníkàkọ́, àwọn aṣẹgbẹ́ kan bíbá wọ́n máa sọ náà, but ní ìwé ètò ẹ̀ńsẹ̀ kò yẹ wá wípé nígbà tó dé sí kan, ìjà bẹ́lẹ̀ láàrin wọn, èdè àìyedè ó ṣẹlẹ̀ láàrin bàbá Mósè Orímọládé àtàwọn tí wọ́n jọ wà ńbẹ̀, tó jẹ́ pé àwọn ẹlòmíì, ìyẹn ló ṣe fa ẹlẹ́yà òmẹ̀yà sáàrin Kérúbù àséráfù sí, unlike Anglican, Methodist, tó jẹ́ pé wọ́n leadership ni wọ́n ní. C&S rí bẹ́ẹ̀ nítorí pé a ní the Eternal Sacred Order, a ní the praying band of the C&S, a ní the Sacred of C&S, a ní worshipper, a ní a whole, a ní movement, oníkàkú wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n táwa kọ́ mọ̀ ní pé ní agbègbè Agége ń bì báyìí, ìjọ wa yìí, òun ni wọ́n kọ́kọ́ fi ẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ C&S, kí wọ́n tó máa lọ sí Abẹ́òkúta, lọ sí Oǹdó, lọ káàkiri. Bàbá tí ó kọ́kọ́ jẹ́ àlùfáà nínú ìjọ yìí, àwọn ni à ń pè ní Elder James Akínwùmí Phillips. Bàbá yìí, nígbà tó tó sáà kan tí àwa ti dá ìjọ Sacred Cherubim and Seraphim Society of Nigeria sílẹ̀, bàbá yìí wà nínú àwọn tí wọ́n dá Sacred. Mo sọ fún pé ọ̀nà márùn-ún ní ìjọ pín sí, but Sacred àwa náà wà lọ́tọ̀. A yàtọ̀ sí the Eternal Sacred, a yàtọ̀ sí praying band, a yàtọ̀ sí society. Sacred ni àwa. So bàbá yìí wà ń bẹ̀. Nígbà tó tó sàkọ ẹ àlùfáà kínní nínú àkọ́kọ́ nínú ìjọ yìí, wọ́n di olórí, wọ́n di alákòóso ní ìjọ Sacred. Alákòóso la máa ní alákòóso. So bàbá yìí, àwọn ní alákòóso kẹta. Nígbà tí wọ́n kóra wọn jọ yẹn, wọ́n kọ́kọ́ fi màmá kan, Ọlátúnrìndé náà pé màmá yẹn. Màmá yẹn wà ní Oǹdó. Òun ló kọ́kọ́ jẹ́ alákòóso kínní. Nígbà tí màmá yẹn gbéṣẹ̀, wọ́n fi bàbá Ṣósọ láti Abẹ́òkúta, wọ́n fi ṣe alákòóso kejì. Bàbá tí ọ̀dọ́ wa níbí báyìí, bàbá J.A. Phillips, James Akínmi Phillips ẹ, àwọn ni wọ́n jẹ́ alákòóso kẹta fún Sacred Children. Now, nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé èèyàn kan lè dúró síbi méjì. So ìgbà tí bàbá yẹn kúrò ńbẹ̀, alàgbà bàbá I.O. Mustapha, àwọn náà di alákòóso, wọ́n di àlùfáà ìjọ yìí. Ìgbà tí bàbá yẹn náà tún gbéṣẹ̀, wọ́n tún yan bàbá I.O. Ọládìjí, àwọn náà tún jẹ́ àlùfáà nínú ìjọ yìí. Nígbà táwọn náà jẹ tán kúrò ńbẹ̀, wọ́n tún yan bàbá wa Bank Ṣóbọ̀, àwọn náà jẹ́ àlùfáà ìjọ yìí. Nígbà táwọn náà gbéṣẹ̀, wọ́n yan bàbá wa Elder Apostle T. Akíndélé gẹ́gẹ́ bí àlùfáà. Nígbà tí bàbá wa yẹn gbéṣẹ̀, Ọlọ́run wá yan èmi gẹ́gẹ́ bí àlùfáà ìjọ yìí. Èmi máa jẹ́ bí àlùfáà kẹfà tí a wà ní 68 Old Ìpájà Motor Road ní Òkè Kòtò, Agége. Ibẹ̀ ní ilé ìjọsìn wa wà. Ilé ìjọsìn El Bethel Church Shiloh Cathedral, òun ni ìjọ wa fẹ́ ṣe 100 ọdún tí àwọn olóyìnbó pè ní centenary, tí Ọlọ́run fi ìjọ yìí kalẹ̀ sí ìlú Agége. Ẹ lè máa wò pé èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo ṣẹ̀ṣẹ̀ kọjá 70 ọdún ni, wípé báwo ni mo ṣe mọ̀ wípé 100 ọdún ni wọ́n dá ìjọ yìí sílẹ̀. Àwọn Yorùbá wọ́n bọ̀ wípé bí ọmọdé ò bá bá ìtàn, á bá àròbá, àròbá kẹ̀ òní bàbá ìtàn. Ìwé ìtàn jẹ́ kó yé wa wípé ní ọjọ́ Sunday, ọjọ́ 7 oṣù keje ọdún 1926 Ni wọ́n dá ìjọ sílẹ̀ ní Agége, ìjọ Ṣílò tí à ń sọ̀rọ̀ nípa wa yìí. Nígbà yẹn, nítorí wípé gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi, ẹgbẹ́ ni wọ́n ń ṣe, kì í ṣe ìjọ, ẹgbẹ́. Àwọn bíi mẹ́rin márùn-ún la máa kóra wa jọ gẹ́gẹ́ bí ẹgbẹ́. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ yẹn ni wọ́n kóra wọn jọ, ni wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà sí Ọlọ́run. Ìwé ìtàn yẹn jẹ́ kó yé wa wípé ní Atóbájẹ, àdúgbò kan wà tí wọ́n ń pè ní Atóbájẹ ní Agége ń bíbáyìí. Ibẹ̀ ni àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn ti kóra wọn jọ, tí wọ́n ti jọ bẹ̀rẹ̀ sí kọ́kọ́ gbàdúrà yẹn. Ìwé ìtàn yẹn sọ fún wa pé màmá kan tí wọ́n pè ní Màmá Ìbàdàn, màmá yẹn ni ó ń gbé inú ilé tí wọ́n ti ń ṣe ìsìn yẹn gbà yẹn. Màmá Ìbàdàn, màmá yẹn jẹ́ màmá Mrs. Hamilton ni màmá yẹn. Ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ jọ ń kóra wọn jọ tí wọ́n ti ń gbàdúrà. Later on, bàbá Mósè Orímọládé, nígbà tí wọ́n fún orúkọ ìjọ yìí ní Kérúbù àti Séráfù, àwọn ìta à ń sọ yẹn nínú wọn ti wà pẹ̀lú bàbá Mósè Orímọládé. Ìwé ìtàn yẹn jẹ́ kó yé wa wípé púpọ̀ nínú àwọn bàbá tí àwa gangan tí a gbọ́njú bá kí wọ́n tó jẹ́ ìpè Ọlọ́run, wọ́n wà nínú àwọn 70 disciples tí wọ́n bá bàbá Mósè ṣiṣẹ́ pọ̀. Inú wọn ni bàbá J. Phillips wà, inú wọn ni bàbá Fádàìró wà, inú wọn ni bàbá Elder Bada wà, and so on and so forth. Àwọn yẹn ni wọ́n wà ní Agége níbí báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run. Nígbà tó dé sáà kan, ìwé ìtàn yẹn sọ fún wa wípé ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ìsìn yẹn ó há fún wọn, so wọ́n láti bẹ̀rẹ̀ sí wò pé, ah, báwo ni wọ́n ṣe máa rílẹ̀, báwo wọ́n ṣe máa gbogbo ibi tá a wà lénìí sí, igbó ni, igbó ògúnnukó, igbó àwọn alágẹmọ, tó jẹ́ wípé àwọn èèyàn ò lè wá ṣe ìsìn bẹ̀, everybody ń sá sẹ́yìn ni. Wọ́n bàbá ìkànnà bàbá wa yẹn, gẹ́gẹ́ bí ìwé yẹn ṣe ìtàn yẹn ṣe sọ fún wa, bàbá wa yẹn ló ní ilẹ̀ bíbá yìí, bàbá J. Phillips. Àwọn ni alákòóso kẹta ní under sacred. Àwọn ni wọ́n ní ilẹ̀, àwọn náà fún ìjọ nílẹ̀ yìí pé, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Gbogbo wọn dẹ̀ wá bíbá yìí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìsìn. Ìwé ìtàn yẹn wá sọ bóyá bàbá yẹn gbowó lọ́wọ́ wọn o àbí kò gbowó lọ́wọ́ wọn, ṣùgbọ́n a ṣàmọ̀ pé wọ́n jọ bẹ̀rẹ̀ sí kó ara wọn pọ̀. Wọn ìjọ náà dẹ̀ bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dé, oníkàkú bẹ̀rẹ̀ sí ta ipá. Àwọn bàbá Ọládìjí, àwọn bàbá Mustapha and a host of àwọn bàbá bàbá, àwọn àgbàlagbà tí wọ́n jọ wà nígbà yẹn, wọ́n wá sí bíbá, wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìsìn. Ìwé ìtàn náà tún jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà míì tó jẹ́ ọ̀dọ́ ńgbà yẹn, gbogbo ni wọ́n wá ń parapọ̀, àti ẹlòmíì tó jẹ́ mùsùlùmí ó di Kìrìsìtẹ́nì. Nínú wọn ni àwọn bàbá Elliot Olúga wà. Wọ́n wà ní àwọn àbàbá tí wọ́n kọ́kọ́ kóra wọn jọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí jọ ṣe ìsìn yẹn. Bí ìjọ yìí bó ṣe wá sí ibi báyìí nìyẹn. Ìjọ yìí bẹ̀rẹ̀ sí gbèrú sí ní gbogbo. Ìtàn náà sọ fún wa wípé nígbà tí wọ́n kọ́kọ́ dé bí báyìí, gẹ́gẹ́ bí nǹkan tó wà níta ńgbà yẹn, ilé alámọ̀ ni wọ́n kọ́ ibi báyìí tó jẹ́ ìkín ni wọ́n fi ṣe roof ẹ̀. Nígbà tó dé sáà kan, àwọn bàbá bàbá tí wọ́n wà níbí báyìí, ọ̀dọ́ ni wọ́n ń gbà yẹn, wọ́n wò pé, ah, ó yẹ kí àwọn tún ilé Ọlọ́run yẹn kọ́. Wọ́n wó ilé Ọlọ́run tó fẹ́ kọ́ yẹn, wọ́n wó ìtí wọn kọ́kọ́ kọ́, wọ́n tún kọ́ ìmíì. Nígbà tó tún dé sáà kan, àwọn bàbá tó tún wà bẹ́ẹ̀ náà, wọ́n rò pé ìta tó ti níyẹn ó ti dàgbà, ó ti kàn kò ṣe modern building. Wọ́n tún ní pé wọ́n decide láti tún refurbish ẹ̀. Ilé ìjọsìn kẹta la wà yìí. Àwọn gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe máa rí ẹ̀rí wípé ilé ìjọsìn wa yìí ṣàṣà nílé ìjọsìn aládùúrà tó ní irú àwọn infrastructure tí Ọlọ́run pèsè fún wa níbí báyìí. So àwa wò láti 100 ọdún yẹn, God has been very faithful to us ní church yìí. Ọlọ́run ti jẹ́ olóòótọ́ fún wa gangan nínú church yìí. Gẹ́gẹ́ bí ìtàn náà ṣe sọ fún wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ míì náà ni wọ́n, àwọn ẹgbẹ́ míì náà try láti kóra wọn jọ ńgbà yẹn, tó jẹ́ wípé wọn ìjọ yẹn, ilé ìjọsìn yẹn kò sí mọ́lẹ̀ ní, nítorí pé èdè àìyedè ti dé, ó ti tú wọn ká. Ṣùgbọ́n Ọlọ́run kẹ́ àwọn bàbá wa tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn tó wà nígbà yẹn, Ọlọ́run fi ìfẹ́ sí àárín wọn tó jẹ́ wípé They are able to hold forth. Wọ́n ṣe dáradára tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wọn. Èròǹgbà wọn, Ọlọ́run ràn èròǹgbà wọn lọ́wọ́. Òun ló jẹ́ pé lẹ́ni ìsìn àwa tá a jẹ́ ọmọ àbọ̀mọ ọmọ wọn lẹ́yìn gbogbo wa, inú wa ń dùn, ayọ̀ wa kún wípé ìjọ wa, ìjọ Ṣílò yìí, ó jẹ́ ìkan nínú àwọn ìjọ tí àwọn Kérúbù Séráfù tó kọ́kọ́ ní wípé wọ́n ní ìjọ ní gbogbo àgbáyé yìí. It's a legacy that we are very proud of.
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Èmi ni His Grace Senior Elder Apostle Dr. Adébọ́lá Olúbùnmi Odúmẹ́là JP, gẹ́gẹ́ bí olùdarí àti alákòóso ìjọ Sacred Cherubim and Seraphim Church of Nigeria, Elbete Shiloh Cathedral, tí a wà ní 68 Old Ìpájà Motor Road ní Òkè Kòtò, Agége. Ibẹ̀ ní ilé ìjọsìn wa wà. Èèyàn kan ò lè sọ pé òun lòún ṣe nǹkan. Ọlọ́run lò mí láti jẹ́ kí àwọn nǹkan kan kó ṣẹ nínú ṣọ́ọ̀ṣì. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ilé Ọlọ́run tá a wà yìí, ní 2005 ní bàbá àlùfáà tó wà níbẹ̀ ńgbà yẹn, Elder Apostle T. Akíndélé, ni wọ́n wá pè mí, wọ́n wá bá mi wípé ilé àdúrà tá a wà ńgbà yẹn, ilé àdúrà yẹn ti dàgbà, kò bá ìgbà kò sí, kò bá ìgbà mu, pé kí la fẹ́ ṣe láti tún ilé Ọlọ́run yẹn kọ́. Mo ní, bàbá, Ọlọ́run ni ó máa ṣiṣẹ́. Bí wọ́n ṣáà sọ wípé yes, àwọn mọ̀ pé Ọlọ́run ló máa ṣe, ṣùgbọ́n èèyàn kan ni Ọlọ́run máa lò. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run lè ní wípé èmi ni alága láti tún ilé Ọlọ́run wa ìkọ́. Mi ò dẹ̀ lérò wípé mo máa wá di àlùfáà ìjọ o. Kì í ṣe wípé torí ẹ̀ ni mo ṣe gbà pẹ̀lú àwọn bàbá, nítorí ilé Olúwa Ọlọ́run wa ni èmi ò máa wá èrè ẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn nìyẹn. Along the line tá a ṣe foundation léyìí tá a bẹ̀rẹ̀ sí kọ́ lọ àjọsìn bẹ́ẹ̀. Nígbà tó di 2013, bàbá àlùfáà yẹn gbéṣẹ̀, bàbá Akíndélé, wọ́n gbéṣẹ̀. Ilé Ọlọ́run ṣì wà under construction. So àwọn èèyàn, gẹ́gẹ́ bí ìmísí Ọlọ́run, wọ́n kóra wọn jọ, wọ́n sọ wípé èmi ni máa jẹ́ àlùfáà ìjọ yìí. Nígbà tó di 7th November 2015, I was installed as the minister in charge and the head of this church. To God be the glory. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi kọ́, Ọlọ́run ni. Nígbà tí mo di àlùfáà, mo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. A parí ilé ìjọsìn yìí, a parí ẹ̀ dé standard tí Ọlọ́run fẹ́ ká ṣe dé. Téèyàn kan lè sọ pé agbára òun ni, agbára Ọlọ́run ni. Nígbà tá a parí ẹ̀ nígbà yẹn lọ́hùn, báyìí Akin Ambode, 2018 ni a ṣí bíbá yìí. Bàbá wa, bàbá olórí Kérúbù Séráfù ní gbogbo àgbáyé, Solomon Adégbóyèga Àlàó, àwọn ni wọ́n wá ṣí bíbá yìí. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú nílùú ni wọ́n wá sí bíbá yìí. Ìyẹn jẹ́ ìgbésẹ̀ ara àwọn ìgbésẹ̀ àkọ́kọ́. Ìgbésẹ̀ kejì ni wípé a ní ilẹ̀ kan ní Àpárádìjà ní ọ̀nà àwọn Ayétòrò ní Ogun State. Ilẹ̀ yẹn ti wà ń bẹ̀ tipẹ́. Ara nígbà tí mo wà náà tó aṣọ ṣètò tá a ra, so aláti wá ṣètò wípé a máa ṣe Galilee lọ́dọọdún after Easter. Mo wá ní okay, láti sáà yìí lọ Ibẹ̀ yẹn láti máa lọ máa ṣe picnic, ibẹ̀ láti máa máa ṣe Galilee. Ẹ bẹ́ẹ̀ bí n ṣe sọ, Ọlọ́run ló ṣe. Látìgbà yẹn láti lọ ṣe Galilee bẹ́ẹ̀. A ní ilé ìjọsìn kan ní Ajégúnlẹ̀ ní ọ̀nà Abẹ́òkúta ń bẹ̀ yẹn, à ń bẹ̀rẹ̀ ní Ṣìlò 2. Mo make sure wípé a restructure church yẹn, ilé àwọn ènìyàn Ọlọ́run bẹ̀rẹ̀ sí jọ́sìn, a bẹ̀rẹ̀ sí náwó wá sí. Láti bẹ̀rẹ̀ àwọn oríṣiríṣi program ọlọ́kan òjọ̀kan láti bẹ̀rẹ̀ láti fi ṣe ayẹyẹ yìí. Nígbà tí àwọn ọkọ̀ àti kọ́kọ́ ṣe flag off láti fi wọn gbogbo àgbáyé kí ni a fẹ́ ṣe inú ìrìn àjò yẹn náà, àti pa àwọn oríṣiríṣi àwọn ènìyàn Ọlọ́run tí wọ́n ti wá sọ̀rọ̀. Ìrìn àjò kọ́lá tó ti bẹ̀rẹ̀, ìrìn àjò àgbáyọrí àdúrà ọlọ́jọ́ 21, a ti wà lẹ́nu yẹn nísìn. Ìṣòru ni ìṣòru ọlọ́jọ́ 21 tó ń lọ lọ́wọ́ nínú ilé àdúrà wa yìí. Gbogbo ènìyàn la pè láti wá jẹ oore ọ̀fẹ́ àdúrà yìí. As a matter of fact, nígbà tá a bá máa dípa fẹ́ parí ìrìn àjò 21 yìí, a tún ti pé àwọn ènìyàn Ọlọ́run tó jẹ́ gbòógì ní gbogbo àgbáyé tó jẹ́ wípé wọ́n máa wá ní ọjọ́ 28, 29 and 30th of January. Lágbára Ọlọ́run, Agége Stadium ni a ti fẹ́ ṣe ìṣòro yẹn, tí nínú àwọn tó máa wá síbẹ̀, ibẹ̀ ní Sam Òjó tó ń pè ní Authority, ibẹ̀ ló máa òun náà wà ńbẹ̀. Ibẹ̀ ní bàbá wa Genesis Ògúndípẹ̀, òun náà máa wá wà náà, èèyàn Ọlọ́run tó máa bá wa sọ̀rọ̀, àti wọ́n àti Táíwò Òjó náà. So àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí ní kọ̀ọ̀kan ní ọjọ́ kọ̀ọ̀kan nínú ìrìn àjò yìí, pẹ̀lú àwọn alákòóso iṣẹ́ ẹ̀mí mímọ́ tí a ti fi ìwé pè, gbogbo wọn ni wọ́n máa wà ńbẹ̀. Tá a bá ṣe yẹn tán, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a máa wá ṣe ìdúpẹ́ nínú ilé ìsìn wa yìí ní ọjọ́ Sátidé, ọjọ́ 7 oṣù kejì ọdún 2026 yìí, tó máa pé 100 years gọ́gọ́ tí a fi ẹsẹ̀ ìjọ yìí kalẹ̀. Èròǹgbà wa ni wípé a ti kọ ìwé sí bàbá wa, bàbá David Oyedepo ti Winners, ti Living Faith. Àwọn ni wọ́n máa jẹ́ oníwàásù ní ọjọ́ yẹn. Àbí Ọlọ́run kọ́lọ́run kó fi àyè gbà wọ́n. Ìdí àti túmọ̀ tá a lè fi pé bàbá Oyèdépò ni wípé ìṣẹ̀dálẹ̀ tí wọ́n pàápàá Kérúbù àti Séráfù ni.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbe. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Ní Oyèdépò, he was one of us, kì í ṣe pé àyàbá. So àwọn tó bí àwọn aládùúrà gidi ni wọ́n, Kérúbù Séráfù ni wọ́n. Ó fi àkókò ìpè gbogbo èèyàn láti wá jẹ àǹfààní. Kì í ṣe ọ̀rọ̀ pé a fẹ́ ṣe àríyá nìkan, kí ìmísí Ọlọ́run kó wọnú ayé wa àwọn èèyàn, oníròbìnú jẹ́ kó di aláyọ̀. Gbogbo ẹnikẹ́ni tó ní affliction kan, one or two others, kí wọ́n kó wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Ìwé Matthew 28 sọ bẹ́ẹ̀, ó ní ẹ kó gbogbo ìṣòro yín tọ̀ mí wá, èmi yóò fún yín ní ìsinmi. So gbogbo ẹnikẹ́ni tá a dẹrù lé lórí, ìbàjẹ́ ọmọdé ni, ìbàjẹ́ àgbàlagbà ni, kí wọ́n wá kọ́ wá rí bí Ọlọ́run Ṣílò, ibi tí àdúrà ti ń gbà, kọ́lọ̀ wá rí iṣẹ́ ìyanu tó máa ṣẹlẹ̀. Ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn. A ti wà nínú ìṣọ́ òru ọlọ́jọ́ 21, Covenant Keeping God, àìkókò tí Ọlọ́run gbọ́ àdúrà àwọn èèyàn ni tí a gba àgbàyọrí àdúrà nínú ilé ìsìn wa ń bíbáyìí ni wọ́n ti ń ṣe ní 68 Old Ìpájà Motor Road, Agége. Ìsìn ẹ̀ máa ń bẹ̀rẹ̀ lágogo 11 títí di aago bíi 2, but tó bá di ọjọ́ Friday, ìsìn ẹ̀ máa bẹ̀rẹ̀ ní aago 12 títí dìgbà tí ẹ̀mí Ọlọ́run bá yọ̀ǹda fún wa láti lọ. Ṣùgbọ́n tó bá máa di on the 28, 29 and 30 of this month, ní oṣù yìí gangan, oṣù January yìí, ìrìn àjò ìṣọ́ òru yẹn ó máa tẹ̀síwájú ní Agége Stadium, níbi tí a ti ń retí àwọn òjíṣẹ́ Olúwa bíi Délé Ògúndípẹ̀ tó ń pè ní Genesis, bíi Sam Òjó, bíi Táíwò Òjó, àwọn bàbá aládùúrà tí Ọlọ́run gba iṣẹ́ wọn ṣe lákòókò yìí. Gbogbo wọn ni wọ́n máa wà nínú ìpéjọpọ̀ àdúrà yẹn ní Agége Stadium on the 28, 29 and 30. Ẹ wá kẹ́ wá gba ìtúsílẹ̀ ní ọwọ́ Ọlọ́run. Bí yẹn bá lọ tán, tó bá di ọjọ́ 7 nínú oṣù kejì ọdún 2026, ìjọ yìí ní àṣekágbá ìrìn àjò 100 years, nítorí pé ọjọ́ yẹn gangan ni a dá ìjọ yìí sílẹ̀. Ní ọjọ́ yẹn, ìsìn máa bẹ̀rẹ̀ nínú ilé ìjọsìn wa yìí ní nọ́mbà 68 Old Ìpájà Motor Road, Òkè Kòtò, Agége, ní agogo 10 òwúrọ̀. Ìsìn máa bẹ̀sìn dúpẹ́, ó máa bẹ̀, ó máa wáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti pè ìpéjọpọ̀ àdúrà yìí láti bá wa fi ògo fún Ọlọ́run ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí wákàtí ọ̀wọ̀ yìí. Lára wọn ni a ti respect bàbá alákòóso tí wọ́n jẹ́ olórí Sacred Cherubim and Seraphim Church of Nigeria, His Most Eminence Solomon Adégbóyèga Àlàó, bàbá alákòóso ìmọ́lẹ̀ kejì ti Sacred Cherubim and Seraphim Church of Nigeria. Bákan náà ni I expect bàbá wa His Most Eminence, the Most Elder Adéwálé Abíọ́dún Àlògbó of the Cherubim and Seraphim Movement Society Church of Nigeria. Àwọn ni alákòóso, àwọn ni olórí, the supreme head of Cherubim and Seraphim worldwide. Bàbá Àlògbó, àwọn náà máa wà nínú ìsìn pẹ̀lú wa, àti gbogbo àwọn bàbá aládùúrà, bàbá aládùúrà tó jẹ́ olórí gbogbo ẹ̀ka kọ̀ọ̀kan nínú ìjọ Kérúbù Séráfù. Gbogbo wọn láti fi ìwé pè tí wọ́n máa wà níbí báyìí. Ní agbára Ọlọ́run, di Olú of Agége, àwọn náà máa wà níbí báyìí. Bàbá kan náà, di Aláìgé of Orílẹ̀ Agége, àwọn kábíyèsí méjèèjì náà máa wà níbí báyìí. Alága ìjọba ìbílẹ̀ Agége, Gani Abdulganiu Ọbaṣá, òun náà máa wà níbí báyìí. Bákan náà ni alága ìbílẹ̀ Orílẹ̀ Agége, Abíọ́dún Kasimu, òun náà máa wà níbí báyìí, àti the Speaker of Lagos State, ọmọ Agége ń bí báyìí ni wọ́n. Gbogbo wọn là máa ń gbàdúrà fún, àwọn náà máa wà níbí báyìí. Ní agbára Ọlọ́run, à ń retí governor wa, Babájídé Olúṣọlá Sanwó-Olú, àwọn náà máa wà níbí pẹ̀lú chief of staff wọn, Táyọ̀ Àyìndé, àti púpọ̀ nínú àwọn tó wà nínú ìjọba. Gbogbo wọn láti fi ìwé ìpè láti fi ránṣẹ́ sí. A dẹ̀ ń retí wọn wípé wọ́n máa darapọ̀ pẹ̀lú wa. Nínú ìrìn àjò yìí náà, àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó, púpọ̀ nínú wọn náà máa fẹ́ wálé, tó máa fẹ́ bá wa ṣe àjọ̀dún yìí, àti gbogbo àwọn onínúure Christian Association of Nigeria ní o, OAIC ní o, tó ní nǹkan ṣe pẹ̀lú Agége, gbogbo ẹsẹ̀ wọn ni wọ́n máa pín sí báyìí. Mo gbàdúrà pé ọjọ́ náà á bá wa láyé, á bá wa láàyè. Lágbára Ọlọ́run, bàbá Bishop David Oyedepo, àwọn ni Ọlọ́run yàn, Ọlọ́run ló mú wọn, kì í ṣe ènìyàn, láti wá jẹ́ oníwàásù ní ọjọ́ yẹn. Ìwé ìpè ti lọ sọ́dọ̀ wọn, a ti lọ bá wọn, à ń retí wọn ní ọjọ́ yẹn. Bàbá David Oyedepo, gẹ́gẹ́ bí ṣe sọ síwájú, ọmọ Kérúbù Séráfù ni bàbá Oyedepo, and he is always ready and happy to associate with us. So à ń retí wọn ní ọjọ́ yẹn. Mo wá fẹ́ fi àkókò yìí ké sí gbogbo àwọn ọmọ wa, pàápàá ọmọ ìjọ yìí tí wọ́n wà ní òkè òkun ní orílẹ̀-èdè àgbáyé yìí, bóyá ẹ lè fẹ́ dá sí ìrìn àjò centenary yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé orísun yín leléyìí, ẹ ò gbọ́dọ̀ fi bẹ́lẹ̀. Account tí ẹ lè fi owó ránṣẹ́ sí, owó ìdúpẹ́ tiyín tí ẹ lè fi ránṣẹ́ sí láti support iṣẹ́ ìrere yìí, account náà ní account number 10449644445. Màá sì tún pè lẹ́ẹ̀kan sí, account number 1044964445. Account name, The Sacred Cherubim and Seraphim Church.
El Bethel Shiloh Agege. Account name, The Sacred Cherubim and Seraphim Church, El Bethel Shiloh Agege, and the bank is FCMB, First City Monument Bank, FCMB, First City Monument Bank. Bí a ṣe ń ṣe àjọyọ̀ 100 years yìí, mo gbàdúrà yìí pé ó máa ní ipa rere nínú ayé gbogbo wa. Bíbélì náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Àǹfààní pọ̀ nítorí pé ilé ayé la wà yìí, oríṣiríṣi ìpọ́njú, oríṣiríṣi ìdààmú ló wà nínú ayé yìí. Ilé Ọlọ́run jẹ́ ibi tí oníròbìnújẹ́ máa ti ń rí ayọ̀ gbà, nítorí pé kò sí òkè ìṣòro tó lè wà níwájú ènìyàn tó kọjá agbára Ọlọ́run. Kò sí ohun tó ṣòro fún Ọlọ́run láti ṣe. Gẹ́gẹ́ bí àìdá ó jẹ́ ọmọlẹ́yìn Kristi, ó jẹ́ ọmọlẹ́yìn Kristi, tó bá súnmọ́ Ọlọ́run, tó bá sin Ọlọ́run, ibò mùsùlùmí pàápàá tó bá sin Ọlọ́run, dájúdájú àǹfààní rẹpẹtẹ wà ńbẹ̀. One, wàá ka ọ̀rọ̀ ilé ayé yìí gẹ́gẹ́ bí nǹkan kékeré, nítorí nínú Bíbélì kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ láyé ìsìn tí ò ti ṣẹlẹ̀ rí, tí àwọn èèyàn ti ní ìdojúkọ kan àbí èkejì. And that's why nígbà tí Jésù Kristi Olúwa tó lọ, ó jẹ́ kó yé wa wípé nínú ayé yìí o, ẹ máa rí ìpọ́njú o, ṣùgbọ́n ẹ tújú ká nítorí òun ti ṣẹ́gun ayé. Ìyẹn ni gbogbo ọmọlẹ́yìn Kristi la tẹ̀lé, wípé kò sí nǹkan náà, kò sókè ìṣòro náà. So àǹfààní pọ̀ ká wá sílẹ̀ Ọlọ́run, ká fi ayé lẹ̀ láti gbọ́ ti Ọlọ́run. Ẹni tó bá gbọ́ ti Ọlọ́run, lọ́lọ́run náà máa gbọ́ ti. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ àdúrà èèyàn kékeré ni. Ọ̀rọ̀ gbọ́ àdúrà èèyàn kékeré ni. Ọlọ́run máa ń gbàdúrà gbogbo èèyàn, ṣùgbọ́n àwọn tí ẹ lè máa rò wípé Ọlọ́run gbọ́ àdúrà wọn, ó máa níbì kan tó máa kù sí fún wọn, ìbàjẹ́ mùsùlùmí, ìbàjẹ́ Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n pé nítorí pé à ń sọ̀rọ̀ pé Ọlọ́run gbọ́ àdúrà wọn, kò sẹ́ni tọ́lọ́run ò lè gbọ́ àdúrà ẹ̀. Àìdá pé ò sí lọ́run, ò sí Ọlọ́run, ìyẹn ò ní pé kọ́lọ́run, nítorí aláàánú lọ́lọ́run. Ó gbọ́ nínú ìwé Exodus orí 33 yẹn, ó ní èmi yóò fi àánú hàn fún ẹni tèmi ò fi àánú hàn fún. So àánú Ọlọ́run ẹ kò ní di wípé bóyá o lọ sí church àbó o lọ sí church. So ẹnikẹ́ni tọ́lọ́run bá fẹ́ ṣàánú fún, á ṣàánú fún. Àti gbogbo ọkàn tó ń gbọ́ mi pàápàá, ẹ ti ń gbọ́ mi, ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tá a dẹ̀rù lé lórí, ó lóun yóò fún yín ní ìsinmi. Ẹ wá, ẹ wá, ẹ wá gbádùn oore ọ̀fẹ́ àdúrà ní Ṣílò níbí bá ibi tí àdúrà ti ń gbà. Lórúkọ Jésù, ọdún ayọ̀ la máa ṣe. Ọdún 2026, ọdún ìṣelógo ló máa jẹ́ fún wa.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ Adùn rẹ̀ Fẹ́yìn olólùfẹ́ alátìlẹyìn Katsina ní
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹpẹtẹ. Ní tilẹ̀.